Ìdùnnú ṣubú lu ayọ̀ bí Lateef Adédìméjì bàbá àbẹ̀tà ṣe ṣe ohun ìyàlẹ́nu ńlá fún aya rẹ̀ Mobímpé Adédìméjì. Ohun ìyàlẹ́nu eléyìí tí bàbá àbẹ̀tà sì ṣe ti mú kí gbogbo agbo òṣèré pátápátá ó mọ̀ kí Mobímpé kú oríire lọ́tùn lósì o. Èyí sì ni ohun ìyàlẹ́nu eléyìí tí Lateef Adédìméjì ṣe. Ẹ farabalẹ̀, ẹ má kánjú rebì kan rárá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mọ̀ ti fẹ́ di sọ atayanyan látàrí bí bàbá Ìjẹ̀ṣà ṣe fi ọ̀rọ̀ lówelówe ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó àti Princess o. Èyí sì ni lówelówe ọ̀rọ̀ eléyìí tí bàbá Ìjẹ̀ṣà fi ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó àti Princess lórí ayélujára. Ẹ farabalẹ̀ náà kẹ́ wá gbẹ̀kúnrẹ́rẹ́ lọ̀rọ̀ lówelówe tí bàbá Ìjẹ̀ṣà fi ránṣẹ́ sórí ayélujára. Ẹ tún ti gbọ́ ohun tuntun eléyìí tí K1 The Ultimate bá mi Wàsíù Àyìndé tó ṣe fún àwọn onílù rẹ̀ eléyìí tí àwọn online lọ ti ń sọ ohun kan tàbí èjì lórí ohun tí bá mi Wàsíù Àyìndé tó ṣe. Ẹ farabalẹ̀ kẹ́ wá gbẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Àwa tá a bá sì tẹ̀lé ìkànnì yìí, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Ẹ jọ̀wọ́, ẹ bá wa like fọ́nrán tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́, ìkẹ́sì ó tẹ́ ẹ bá rí sí i sí abala àríwísí, ìyẹn comment section, ẹ máa bá wa ká lọ. Bí Yorùbá bọ̀, wọ́n ní lówelówe báyìí òun nílùú àgídìgbò. Bàbá Ìjẹ̀ṣà òun ló tún ti ń pòwe báyìí o, tó sì ti ṣe tá àti rúná ọ̀rọ̀ eléyìí tí ó ń bẹ nílẹ̀ láti ọdún 2022 ló tún fẹ́ rúnà sókè báyìí o, tó sì jẹ́ wípé ṣe ni ó ń sọ òkú ọ̀rọ̀ sí gbogbo àwọn tí ó ṣe àtìlẹ́yìn tàbí tí ó lọ́wọ́ nínú bí ó ṣe dèrò ilé ẹjọ́. Ní bàbá Ìjẹ̀ṣà ò tiẹ̀ fi àsìkò yìí ṣe rárá rárá o, tó sì jẹ́ wípé ṣe ló mú gbogbo ẹ̀ gbónágbóná gidigidi fún gbogbo àwọn ọ̀tá rẹ̀ o. Títọ́ náà sì ni kò sí ẹni tí yóò rí pé ọmọ òun wá sílé ayé tí ò ní yayọ̀ rẹ̀, tí ò ní dunnú, tínú rẹ̀ kò sì ní kún gidigidi látàrí wípé èèyàn bá rí ọmọ inú bíbí èèyàn gangan. Èyí ló mú kó máa ta gbogbo àwọn ọ̀tá rẹ̀ lọ́tùn lósì, tó ń ta wọn lára, tó rí wọ́n sì ń kanrin látìgbà tí bàbá Ìjẹ̀ṣà ti padà dé, tí ó sì ti ń yayọ̀ ọmọ bíbí rẹ̀. Kò bá sì tún gbàgbé náà wípé àtọjọ́ eléyìí tí bàbá Ìjẹ̀ṣà tó ti kéde bíbí ọmọ rẹ̀ sílé ayé báyìí, òun lógún tún ti bẹ̀rẹ̀ fún o, bí àwọn kan ṣe ń bu ẹnu àtẹ́lù tí wọ́n sì ń ju òkú ọ̀rọ̀ lu wípé àá obìnrin tó ṣe wá gbà kí bàbá Ìjẹ̀ṣà kó bímọ fún òun, ó ṣe wá rí bó ṣe rí. Ẹ wo àwọn ọ̀rọ̀ burúkú gbáà tí ò ṣe máa sọ lẹ́nu òun ni wọ́n sọ sí ọmọbìnrin ọ̀hún. Bí àwọn kan ṣe ní ó ṣe lọ fẹ́rù bàbá Ìjẹ̀ṣà tí ò tiẹ̀ rẹwà lọ́mọkùnrin rárá, bẹ́ẹ̀ ni àwọn mìíràn ní wípé àá ó ṣe lọ fẹ́ ẹni tó jẹ́ wípé ó fipá bá ọmọ lò pọ̀. Ṣe oríṣiríṣi ọ̀rọ̀ burúkú burúkú òun ni wọ́n sọ sí ọmọbìnrin náà wípé bó ni ọmọbìnrin ó ṣe wà tí ò ní lajú sílẹ̀, àti wípé tójú bá tiẹ̀ ń dùn gan, ṣé kò gbọ́ gbogbo ìròyìn eléyìí tí ó ti ṣẹlẹ̀ rí nípa bàbá Ìjẹ̀ṣà ni tó fi jẹ́ wípé bàbá Ìjẹ̀ṣà ló tún yàn láàyò láti bí ọmọ inú rẹ̀ fún oríṣiríṣi ọ̀rọ̀. Kódà a ti rí àwọn tó jẹ́ òṣèrékùnrin tàbí òṣèrébìnrin tó jẹ́ wípé wọ́n ti jọ forí lurí, tí wọ́n sì ti jọ fi kòlókò látàrí ìkéde ọmọ bíbí eléyìí tí bàbá Ìjẹ̀ṣà bí, tó jẹ́ pé ṣe ni wọ́n ti jọ ń bára wọn jà tí wọ́n sì ń fa ọ̀rọ̀ náà gidigidi lórí ayélujára. Ṣùgbọ́n ọ̀rọ̀ òwe eléyìí tí bàbá Ìjẹ̀ṣà tó tún sọ lónìí tó mú kí orí àwọn ọ̀tá rẹ̀ kó máa kanrin, kó máa gbóná lalala látàrí bínú bàbá Ìjẹ̀ṣà ṣe ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni fọ́nrán kan eléyìí tí ó bọ́ síta lórí ayélujára o, nígbà tí ó wà pẹ̀lú Inspector Fuji Singer, ọlọ́pàá àkọ́kọ́ tó kọ́kọ́ kọ Fuji. Ṣebí gbogbo wa náà la rántí àgbà olórin Fuji ní ọlọ́pàá àkọ́kọ́ tó kọ́kọ́ kọ Fuji tí ó ń porúkọ ara rẹ̀ ní Inspector Fuji Singer. Níbẹ̀ sì láti rí tí a ti rí tó kó àwọn ọlọ́mọge kan rora o. Níbẹ̀ náà pẹ̀lú sí ni bàbá Ìjẹ̀ṣà wà, ṣe ni wọ́n ṣáà ní àwọn fẹ́ bá bàbá Ìjẹ̀ṣà ya fọ́tò papọ̀. Ibẹ̀ ló ti ní kí wọ́n kọ́kọ́ wí pé "I am an adult, I am an adult", ní èyí tí ó túmọ̀ sí wípé ọmọ tó ti bàlágà ni mí o, ọmọ tó ti bàlágà. Ibi tí a kò bá gbàgbé wípé ohun tí ó sún bàbá Ìjẹ̀ṣà dẹ́wọ̀n ò ju látàrí wípé wọ́n ní ó bá ọmọ tí ò tí ì bàlágà lájọṣepọ̀ ní tipátipá. Èyí ló mú kí bàbá Ìjẹ̀ṣà tún máa sọ́rí. Ebi Yorùbá bọ̀, wọ́n ní ojúlára kan fi ń sọ́rí. Òun ló ṣe kókó ní kí àwọn ọmọbìnrin lè tó fẹ́ bá ya àwòrán papọ̀ yìí kí wọ́n kọ́ fi ara wọn sọ síta wípé tọ́ o, ọmọ tó ti bàlágà làwọn, tí ó sì jẹ́ wípé gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tí ó ń sọ lówelówe yìí, ó fi ń tako tàbí ká sọ wípé ó ń dá padà fún gbogbo àwọn ọ̀tá rẹ̀ eléyìí tí ó ṣe àtìlẹ́yìn fún bí ó ṣe di irú ọgbà ẹ̀wọ̀n. Fọ́nrán náà sì ṣe bọ́ síta lórí ayélujára ní gbogbo àwọn olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà ti mọ̀ wípé.
Ẹni tó bá lọ́gbọ́n yóò lé ohun tí Bàbá Ìjẹ̀ṣà ń ṣe, yóò lé bá o, nítorí wípé ṣe ni èyí ó ti mọ̀ wípé ṣe ló ń ju òkú ọ̀rọ̀ tó sì ń fi òwe ránṣẹ́ sí gbogbo àwọn tí ó jẹ́ ọ̀tá rẹ̀ pátápátá. Ṣùgbọ́n ṣe ni àwọn ọ̀tá rẹ̀ ń bẹ̀rù wípé gbogbo ẹ̀yin tẹ́ ń ti Bàbá Ìjẹ̀ṣà síwájú, tẹ́ ẹ̀ mọ́ gbà nímọ̀ràn, mọ́mọ́ jẹ́ Ìyábọ̀ Òjó rí gbogbo ẹ̀ o, torí tí Queen Mother bá tún fi lè bínú tán tó tún run ọ̀rọ̀ sókè, àfàìmọ̀ kí ọ̀rọ̀ mọ́ tún mọ́ gorí ọ̀rọ̀ o lórí Bàbá Ìjẹ̀ṣà, kó mọ̀ tún jẹ́ wípé case tí ò yẹ kán tún wú jáde òun ni wọ́n lọ wú jáde fún Bàbá Ìjẹ̀ṣà o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ti Bàbá Ìjẹ̀ṣà, ẹ pé Bàbá Ìjẹ̀ṣà níbi tó ti lè gbọ́ o, kí ẹ gbà nímọ̀ràn wípé kẹ̀lẹ́kẹ̀lẹ́ ló láyé o, kó tẹlẹ̀ jẹ́jẹ́, kó yé tẹlẹ̀ bàṣubàṣu. Ibẹ̀ ni ọ̀kan lára àwọn tó jẹ́ olólùfẹ́ Bàbá Ìjẹ̀ṣà tinútinú tí ó porúkọ rẹ̀ ní Adébámbọ̀, ibẹ̀ lòun ti tutọ́ sókè o, tó fojú gbà tó ní ẹ wò ó, ẹ mọ́ gba Bàbá Ìjẹ̀ṣà nímọ̀ràn kankan, ẹni tó ti lẹ̀wọ̀n tó ti tẹ̀wọ̀n dé, ẹ̀rù kí ló tún fẹ́ bà á? Ebi wọ́n máa ń sọ àṣà kan, ìyẹn àwọn ọmọ Gen Z tí wọ́n ò ní ojú tó bá ti rí 99 kò tún gbọdọ̀ bẹ̀rù àti rí 100 o. Ojú Bàbá Ìjẹ̀ṣà ti rí tó, ẹjọ́ jayórí rẹ̀ bó bá ṣe wù ú. Èyí náà la sì rí tí ó ń já ìrìn káàkiri lórí ayélujára látàrí bí Bàbá Ìjẹ̀ṣà ṣe fi ọ̀rọ̀ ránṣẹ́ lówelówe sí gbogbo àwọn tó jẹ́ ọ̀tá rẹ̀ àbí àwọn tó ṣe àtìlẹ́yìn fún bí ó ṣe dé ọgbà ẹ̀wọ̀n. Òun náà la sì ní kí á mú wá sí ti gbẹ̀yìn náà kẹ́yìn náà lè bàjẹ́ aládùn bó ṣe ń já ìrìn kiri lórí ayélujára. Ohun tẹ́yìn náà bá sì dé sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section, bóyá ó dára bí Bàbá Ìjẹ̀ṣà ṣe ń rọra ń jayé orí rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tínú rẹ̀ sì ń dùn látàrí gbogbo ohun tí ó ti là kọjá, àbí ó yẹ kí ó ra mọ́ ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ kó mọ́ kárí bọnú. Òun ni ntẹ́yìn bá rí sọ sí, ẹ fi sábàlá rí wí sí, ìyẹn comment section. Ṣé ẹ ti gbọ́ ohun èyí tí bá mi K1 The Ultimate Wasiu Ayinde tó ṣe fún Àyànlọ́wọ́ onílù wọn lẹ́yìn ìgbà tí ó ní ìjàmbá mọ́tò? Ṣe ń kọ ìròyìn lọ́wọ́lọ́wọ́, Olúayé Fújì K1 The Ultimate ò sí lórílẹ̀‐èdè wa lọ́wọ́lọ́wọ́ o. Ó ń bẹ ní orílẹ̀‐èdè Canada níbi tí ó ti ń gbá orin àti ìlù sí àwọn olólùfẹ́ rẹ̀ nídìí. Ṣe bí ètò kan eléyìí tí ó pe àkọlé rẹ̀ ní Dátì Ẹ̀mọ̀ Invasion, òun ló lọ ṣe nílùú Canada ó, tó sì pé gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá eléyìí tí ó wà nílùú Canada láti yọjú síbẹ̀ kí wọ́n jọ dárayá papọ̀. Ṣùgbọ́n ohun eléyìí tí bá mi Wàsíù Àyìndé ṣe fún onílù wọn, ìyẹn Àyànlọ́wọ́, òun ni pé bá mi ti ra mọ́tò ńlá bọ̀gìnìbọ̀gìnì fún Àyànlọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Gẹ́gẹ́ bí wọn ò ṣe sí nílé, ó ti fowó ẹ̀ ránṣẹ́ sáwọn onímọ́tò tí wọ́n sì ti lọ gbé bá Àyànlọ́wọ́ nílé rẹ̀. Mọ́tò tó gbẹ dáadáa ní Jeep Highlander, òun ni bá mi Wàsíù Àyìndé rà fún onílù wọn o. Kódà kì í tún ṣe Àyànlọ́wọ́ nìkan, ó tún fún Onípẹ̀rí nínú mọ́tò kan náà tó sì jẹ́ wípé wọ́n ti lọ gbé fún wọn. Kò tún wá tán síbẹ̀, ó ní ṣe ní bá mi Wàsíù Àyìndé tó ṣèlérí wípé gbogbo ọmọ ẹgbẹ́ òun pátápátá lẹ́yọ kọ̀ọ̀kan, bí wọ́n bá ṣe ṣe dáadáa sí òun lòun yóò mọra tó mọ́tò sí wọn nídìí o, táwọn náà mọ̀ fi tùǹgbà tí wọ́n mọ̀ fi jayé orí wọn kiri, ìyẹn nílùú gbòòrò tí wọ́n bá wà. Ní bàmí Wàsíù Àyìndé sì ṣàlàyé tí wọ́n ní ṣe ní àwọn onílù méjèèjì ti dúró sí ọrùn òun látọjọ́ tó ti pẹ́ o, tí wọ́n sì ti ń béèrè fún mọ́tò torí wọ́n ní ṣe ni àwọn fẹ́ mọ́tò mìíràn, mọ́tò mìíràn. Ó sì jẹ́ wípé ọ̀dọ̀ ẹni tí bàmí Wàsíù Àyìndé títí máa ń ra àwọn mọ́tò eléyìí tí àwọn gangan máa ń lò fúnra wọn, ibẹ̀ náà ti ra mọ́tò fún àwọn onílù wọn méjèèjì o. Ṣebí tí a kò bá sì gbàgbé wípé àìpẹ́ yìí òun ni ọ̀kan lára àwọn onílù bá mi Wàsíù Àyìndé, ìyẹn Àyànlọ́wọ́, lé ó ní ìjàmbá mọ́tò láti Ìbàdàn lọ sí ọ̀nà Ìjẹ̀bú Òde, tí Àyànlọ́wọ́ pẹ̀lú mọ́tò rẹ̀ sì farapa ní èyí tí ó mú kí Àyànlọ́wọ́ lọ gba ìtọ́jú ní ilé ìwòsàn. Kódà ṣe ni kò láǹfààní láti wà pẹ̀lú bàmí Wàsíù Àyìndé lóde eré o fún ìgbà díẹ̀. Èyí tí àwọn ènìyàn sì rí pẹ̀lú ìjàmbá mọ́tò eléyìí tí ọmọkùnrin náà ní, òun ló mú káwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ ń gbé pò yẹnu sí bàmí Wàsíù Àyìndé létí wípé bàmí, ẹ ra mọ́tò fún onílù yìí, ìyẹn Àyànlọ́wọ́, láì tiẹ̀ mọ̀ wípé bàmí náà ti ní lọ́kàn tí wọ́n sì ń gbèrò láti ra mọ́tò sí di onílù wọn Àyànlọ́wọ́ àti Omípẹ̀rí. Èyí náà lásìrí tí ó ń já rìnrìn káàkiri lórí ayélujára látàrí bí bàmí Wàsíù Àyìndé bí wọ́n ṣe ra mọ́tò sí di àwọn onílù wọn méjèèjì yìí láti máa fi jẹ̀gbádùn ayé wọn, tí àwọn ènìyàn sì ti ń kí bàmí lọ́tún lósì kú ìwà eléyìí tí wọ́n wù yìí. Bẹ́ẹ̀ náà ṣàdúrà wípé Ọlọ́run yóò túnbọ̀ máa tẹ̀síwájú tí ó sì máa pèsè owó fún wọn. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala rí wí sí, ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ ìyá àbẹ́ẹ̀ta, ìyẹn gangan mo bí ń pé aya Lateef Adédìméjì, ọ̀rọ̀ rẹ̀ òun ló tún gba orí ayélujára kan báyìí látàrí bí àwọn ènìyàn ṣe ń kíkú oríire lọ́tún lọ́sì. Òun gangan ni latest car owner o, látàrí bí ọkọ rẹ̀.
Lateef Adédìméjì ṣe ṣe ìyàlẹ́nu mọ́tò tuntun bọ̀gìnì bọ̀gìnì ńlá eléyìí tí wọ́n gbé wọlé fún un lónìí olónìí. Ṣé ká má parọ́, ṣe ni ìdùnnú sáà ń ṣubú lọ ayọ̀ fún ìdílé Adédìméjì lọ́wọ́lọ́wọ́ báyìí o. Láti ìgbà tí ìdílé Lateef Adédìméjì ti bí ìbẹ̀ta báyìí, òun ni ìdùnnú àti ayọ̀ tó ti ń wọlé dé wá fún wọn o. Ní èyí tó túmọ̀ sí wípé àwọn ọmọ olóríire ńlá eléyìí tí ó kórè wọlé dé fún wọn, òun ni àwọn ọmọ eléyìí tí Mobímpé tó bí o. Torí lẹ́yìn ìgbà tí Mobímpé Lateef tó bí ìbẹ̀ta náà tán, òun ni wọ́n fún Lateef Adédìméjì ní àwọ́ọ̀dì AMVCA tí ó gbà wálé. Kódà sí ni ó tún fi àwọ́ọ̀dì náà tí ó tún fi fún aya rẹ̀ wípé láìsí àtìlẹ́yìn rẹ̀, òun lè má dé gbogbo ibi tí òun ti dé yìí. Tọ́ sí ìyẹn, ọ̀pọ̀lọpọ̀ oríire òun ni ó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé ó lójì tí wọ́n lè gbé wá sí orí ayélujára. Àwọn kọ̀ọ̀kan bẹ tó jẹ́ wípé láàrin àwọn méjèèjì nìkan náà jọ mọ̀ sí, tó sì jẹ́ wípé ṣe ni wọ́n ń dunnú tí wọ́n ń yayọ̀ rẹ̀. Àmọ́ àwọn èyí tí ó yẹ kí wọ́n gbé wá sórí ayélujára, ṣe ni wọn ò jẹ́ kí etí àwọn olólùfẹ́ wọn kó di sí o, tó sì jẹ́ wípé ṣe ni wọ́n gbé wá sórí ayélujára tínú àwọn olólùfẹ́ wọn, kódà àwọn òṣèré ẹlẹgbẹ́ wọn àti àwọn látìlẹ́yìn wọn máa ń kí wọn kú oríire o, tí wọ́n sì tún máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún wọn wípé kí Ọlọ́run túbọ̀ máa tẹ̀síwájú kó sì máa pèsè fún wọn. Ebi gbogbo wa náà la mọ̀ wípé ohun tó dáa báyìí ó fẹ́ àdúrà, èyí tí ó sì kù díẹ̀ káàtó náà ó nílò àdúrà. Èyí ló mú kí gbogbo àwọn olólùfẹ́ wọn, akẹgbẹ́ wọn nídìí iṣẹ́ òṣèré àti àwọn alátìlẹyìn wọn kan máa ṣàdúrà fún wọn ní gbogbo ìgbà wípé kí wọ́n má ṣe wálẹ̀ rárá rárá o, kí wọ́n sì má dé rídìí láti bànújẹ́. Èyí náà sì ni ohun ìyàlẹ́nu eléyìí tí Lateef Adédìméjì ṣe fún aya rẹ̀ pẹ̀lú bí ó ṣe ra mọ́tò tuntun bọ̀gìnì ńlá. Òun náà ni ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí tí ó là fún aya rẹ̀ Mobímpé, tí àwọn ènìyàn àti àwọn òṣèré ẹlẹgbẹ́ wọn tán ti ń kí wọn kú oríire lọ́tùn lósì. A sì gbàdúrà wípé Ọlọ́run ò ní jẹ́ kí mọ́tò náà kó ṣe ìjàmbá fún wọn o. Mọ́tò náà ò ní suná, kò sì ní ṣe ìjàmbá fún àwọn ìbẹ́ta, kódà ṣe ni kò ní ṣe ìjàmbá fún Lateef Adédìméjì gangan fún alára rẹ̀ o. Ọlọ́run yóò máa jẹ́ kí wọ́n máa lọ, kí wọ́n sì máa bọ̀ láyà tàlàáfíà. Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ìdílé Lateef Adédìméjì, ẹ jọ̀wọ́ ẹ bá wa ṣe àdúrà ńlá fún wọn, kí ẹ sì rí fún wọn gẹ́gẹ́ bí ọkàn yín. Èyí náà la sì rí tí ó ń já rìnrìn tí a mú wá sétí gbọ́ ẹ̀yin náà, kí ẹ̀yin náà lè bàjẹ́ aládùn rẹ̀ bí ó ṣe ń já rìnrìn káàkiri lórí ayélujára. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala rí wí sí, ìyẹn comment section. A ò ní rí jù báyìí lọ fún ti tòní. Òye títẹ̀ fi ń gbọ́ wa kò ní di bẹ́ẹ̀ ní ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́. Ẹ jọ̀wọ́ ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Ó tún dìgbà mìíràn, ó dàbọ̀.